Ọ̀gá àwa náà ní baba ńlá wọn, torí pé àwa là ń lọ lọ́wọ́ iwájú táwọn yòókù tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa gẹ́rẹ́gẹ́. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn àgbà bọ̀, wọ́n ní àràbà ní bàbá ẹni abálábà, òun náà ní bàbá bàbá wọn o. Iléeṣẹ́ Rédíò Nàìjíríà Ìbàdàn, Èdùmàrè ló gbé wa kalẹ̀ tó ní pé ká máa ṣáájú lọ, káwọn yòókù náà kí wọ́n máa tẹ̀lé wa. Ẹ káàbọ̀, mo kí gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa o. Lónìí, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2026, ní ìkànnì ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa yìí, ẹ ti mọ̀ pé ìkànnì mẹ́jọ tó bá parapọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, iléeṣẹ́ Rédíò Nàìjíríà náà ló tó bẹ́ẹ̀, torí pé ẹyẹ tó bá máa ṣe bí àdán, tó bá lọ doríkodò, tó fẹ́ máa wò sí ẹyẹ, àfàìmọ̀ kí ẹ̀jẹ̀ ó má pọ̀ lẹ́nu irú ẹyẹ bẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó mú wa lọ níwòyí ìjẹjọ, tó tún mú wa bọ̀ lónìí, tó ní pé àwa là wà, ẹ̀yin náà láàdé bá. Adẹ̀ tí wá náà nìyẹn o, adẹ̀ tí dé bá yín náà nìyẹn o. Ẹjá gbóṣùbà fọlọ́run ọ̀run yẹn, ọba tó láyé wọ òtótó ntó a tó farati bí òkè, apá ńlá tó solé ayé ró, ẹlẹ́rìí ìpín, abetí lukara bí ajere, ọba òun àná, òun òní, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òpin ohun gbogbo, ìbẹ̀rẹ̀ kí ìbẹ̀rẹ̀ ó tó bẹ̀rẹ̀, òpin kí òpin ó tó dé, ṣáájú ṣáájú nínú ohun gbogbo, ọba tó ti mọ̀, ọba tó ti rí, ọba tó lè sọ, ọba tó lè pa, ọba tó lè jí, alámọ̀ tó máa yé wa. Ìwọ náà la kí o, ìwọ náà la kì, ìwọ ló lè gbéni dépò tó tún lè rọni lóye. Ìwọ ló lè gbàgbára lọ́wọ́ alágbára tí ń fọwọ́ ọlá gbọ́mọ tálákà létí. Ìwọ ló lè gbé tálákà kúrò lórí ilẹ̀ ẹlẹ̀ tí wàá gbé sókè tí ó mọ jẹun pẹ̀lú àwọn ọba aládé. Ìwọ ló lè gba ìlẹ̀kẹ̀ lọ́rùn ìjòyè, èèyàn lè wọlé tẹ̀yẹtẹ̀yẹ kó sì jáde kúrò ńbẹ̀ pẹ̀lú ẹ̀tẹ́. Ìwọ lọba tí ń fúnyàn níyì òun ẹ̀yẹ. Ìwọ lọba tó jẹ́ pé kò dìgbà tá a bá fipá gbà á, ìwọ nìkan ló lè gbéni dépò sẹ́ẹ̀ tó lè rọni lóyè. Olúbániṣe bániṣe, àjùlọ tí ń bá ní ṣe ta wa, ẹni àgbójúlé, ẹni àgbọ́kàntẹ̀, ìwọ lánàá, ìwọ náà ní títí ayé. A kí yín o, a kì yín òdù òdù tó ń ṣohun gbogbo lódù lódù. Ìmí wa tá a mí sáyé, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, èémí inú gbogbo ẹ̀dá èèyàn. Adé orí tẹnikẹ́ni ò lè mọ̀túmọ̀ rẹ̀, bàtà tó wọ̀ tó tóbi tá a mọ̀ bí tó tóbi tó, tí gbogbo ayé wá sọ pé ó kérékéré ò gbénu aláboyún ṣọlá, ó tóbi tóbi, àwọn ọ̀run yóò gbà ọ́. Ìwọ ló gbèjà fẹ́ni tí ò lẹ́nìkan, ọ̀gbàgbà ńlá, ọba tí gba láìlára, ọba tí gbára lé, ọba tí gbára oko, olùgbèjà, olùgbani, olùlani, olùpèsè, olùgbẹ̀ngẹ, olúfúnilọ́lá, olùṣínà, olùdániláre, ẹni àképè, ẹni àkéyìn, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Àtókì àdùnkí, àwa kí yín o, àwa gbóṣùbà fún yín. Ní gbogbo nǹkan ṣe ń lọ ní Nàìjíríà tó jẹ́ kí ìlú wa ó dàrú, síbẹ̀síbẹ̀ náà ìfẹ́ la fi ń bára wa ṣe. Bólóṣèlú méjì bá wá ríra wọn, tí ẹ bá rí wọn tí wọ́n ń jà ní gbangba, tán bá dé kọ̀rọ̀, wọn mọ bó ti ń yanjú ẹ̀. Ìfẹ́ tó fi lẹ̀ sílẹ̀ wa ló ṣe jẹ́ ká pínyà, tá a wá di ẹ̀ tá a wá skátà skátà bí ìgbà tí ìgbálẹ̀ tó bá yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Àdúpẹ́ lọ́wọ́ yín o, ọba tó láyé wa, òjòògùn ó jà wá, ìṣẹ̀lẹ̀ àjálù ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa, òun bá wa paná gbogbo tó bá lọ jẹ́ bí ogun, èyí la fi yìn yín, torí pé ẹ lè kíra yín sà, ẹ lè yinra yín sà, èmi alààyè ni ó mọ̀ yìn yín títí ayé, àwa alààyè ni ó mọ̀ ìgbé wa gbàdúrà fún gbogbo ẹ tó wà ní dùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́, kó lu wa nínú àánú ẹ̀, kó gbé wọn dìde, kí ara kó tù wá, kárí bá ti ṣe kárọ̀nà gbégbà. Bẹ́ẹ̀ bá wá mọ oníṣẹ́ ẹ̀gbóhùn erin ni, bẹ́ẹ̀ ò jí, bẹ́ẹ̀ ò mọ̀sà ẹ̀ jiyọ̀ lọ́bẹ̀. Ohun mìíràn lẹ ti ń gbọ́ yìí ò fún mi láyọ̀ Ìlẹ̀sànmi, ìràwọ̀ làgbà, ìràwọ̀ èdè tí ò ní wọ̀kùn láéláé. Ẹ mọ̀ pàwọn méjìlá jọ máa ń tukọ̀ ètò yìí. Ẹ Ìmọ̀yọ̀sọ́lá Adétòrò, arámọ̀nfẹ́ arámọ̀nfẹ́ sinmi, ó ti gba ìsinmi lọ kúrò lẹ́nu iṣẹ́ fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan ní òtún tó padà wá. Ẹ ó ti bàálù ló gbé o, bàálù lọmọ ọlọ́mọ gbé tó yá lọ sinmi. Ẹ lágbára Ọlọ́run, láyọ̀ ló máa dé, òní tàjò gbé sájò. Kó tó di pé a mọ̀ tẹ̀síwájú lórí ètò yìí lénìí, ẹ jẹ́ n máa dárúkọ àlejò wa ló jẹ́ pé nígbà tí a ju ìwọ wa sódò ẹ kó tó di pé màá dárúkọ àlejò, ẹ jẹ́ máa kí gbogbo yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ Rédíò Nàìjíríà Ìbàdàn, ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, tó jẹ́ pé iléeṣẹ́ Rédíò Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ ń gbọ́ wa ní Premier FM 93.5, Amúlùdùn 99.1 FM tó wà ní Mọ́níyà nílé Ìbàdàn, àwa náà la nìyẹn o. Paramount 94.5 FM tá a wà ní Kọ́bápẹ́ ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn.
Àwa náà la ní o. Bẹ́ẹ̀ bá wà tàtà tòpò tẹ́ ẹ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn, àwa la ní Gold 95.5 FM tá a wà ní Ìlókò Ìjẹ̀ṣà Road nípínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn ayùn lẹ́nu rí o, gbogbo irun Ìjẹ̀ṣà ṣé mi gbúròó lé o. Bẹ́ẹ̀ bá wá kúrò ńbẹ̀, tẹ́ kúrò nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ máa lọ sí ìpínlẹ̀ Èkìtì. Àwa náà la ní Progress 100.5 tá a wà ní Ìwòròkó Road ní ìpínlẹ̀ Èkìtì. Àwa náà la tún ní èyí tó wà nílùú Àkúrẹ́, Olóyè Mẹ́kùn, Progress 102.5. Àwa la ní a Positive 102.5 ní Àkúrẹ́, Olóyè Mẹ́kùn, ọmọ òmùdálẹ̀ mogun ẹnu tún ní ṣe. Nípínlẹ̀ Ọ̀yọ́, mẹ́ta la ní o. Bẹ́ẹ̀ bá dé Òkòrè sí ọmọ Wòyíra Wòyíra kó má bàa rẹ ẹrúkẹrú ẹrúkẹrú àbìlàlà lẹ́nu. Àwa la ní Ògo Ìlú FM tó wà ní Òkò láàrin Èjìgbò sílùú Ògbómọ̀ṣọ́. Kò tán síbẹ̀ o, Aṣábàrí FM tí a wà ní Ṣakí Ọ̀rọ̀kí Àgbẹ̀dẹ Òrọ̀ Bàbà, iléeṣẹ́ rédíò Nàìjíríà ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí la kó gbogbo ẹ̀jọ ṣe àgbàlá kan nígbà tí Ọlọ́run wa fi ọ̀gá wa alàgbà Olúfẹ́mi Fúlàní ṣe adarí ẹ̀. Gbogbo ìgbìmọ̀ aláṣẹ àkìyìn o. Àwa sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu fún gbogbo múmìnì àti múmìnà òdodo fún ti ọdún Eid-el-Maulud èyí tí à ń ṣe lẹ́ni. Àgbàdúrà pé àṣọdúnmọ́dún báyìí náà ni ó jẹ́ o. Èdùmàrè ò ní fi eléyìí ṣòpin. Àlejò wa lẹ́nìí, ẹ̀fọ́ òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Gbajúgbajà oníṣòwò ni wọ́n, gbajúgbajà olóṣèlú ni wọ́n. Ta ni mò ń perí? Àwọn náà ni Honourable Oyèṣínà Oyèdèjì, tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ asòfin kejì ní olú ìlú ilẹ̀ wa nílùú Àbújá. Àwọn ni wọ́n ṣojú ẹkùn ìdìbò Ìsẹ́yìn, Ìtẹ̀síwájú, Ìwájọwà, Kájọlà nílé ìgbìmọ̀ asòfin. Àwọn èèyàn tí wọ́n ti ń pè pé èèyàn tiwa lágbègbè Ìsẹ́yìn, Ìwájọwà, Kájọlà, Ìtẹ̀síwájú, àwọn ni wọ́n ń bọ̀ lẹ́ni pé àwọn ò tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹ lè lọ́ máa darapọ̀ mọ́ wa ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, Premier FM 935, Premier FM 93.5, Premier FM 93.5. Ẹ lọ́ máa darapọ̀ mọ́ wa. Tẹ́yìn náà bá ní béèrè tẹ́ bá ní fún àlejò wa, ẹ jẹ́ kí a gbọ́. Tó àlejò wa, wọ́n ní ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀n. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàbọ̀.
A kí gbogbo ẹ̀yin tí ẹjọ́ ń tukọ̀ ètò látòrí aláṣẹ àgbà pátápátá àti àwọn aráalé tí wọ́n á ní àǹfààní láti máa gbọ́ wa ní àárọ̀ yìí. A kí gbogbo yín pátápátá. A sì kí gbogbo ọmọ Nàìjíríà náà, torí ẹ ti ní wọ́n lè darapọ̀ mọ́ wa ní orí ayélujára Facebook.
Jára.
So gbogbo ibi tí olúkúlùkù wa bá wà, ilé náà ni gbogbo wa wà. Tí gbogbo ibi tí a bá ti ń rọ́wọ́ tì bọ́ sẹ́nu, ilé ni.
Ilé ni.
A kí gbogbo yín, ẹ kú ojúmọ́, yóò dára fún wa o.
Àmì ẹ̀ pọ̀. Tó Honourable Oyèṣínà Oyèdèjì, wọ́n ní okùn òní gùngùngùn kó mọ̀ ní ibi tí ó ti fà wá. Agbègbè bo, ìlú wo láti gbé bí yín, ìjọba ìbílẹ̀ wo?
Ẹ ṣé púpọ̀ gan. Ìyá àti bàbá tó bí mi lọ́mọ, ọmọ ìlú Òkè Òní wọn ní ìbílẹ̀ Kájọlà Local Government tí ó wà ní ara Federal Constituency wa, Ìsẹ́yìn, Ìtẹ̀síwájú, Kájọlà àti Wájọwà Federal Constituency. Ilé Baálẹ̀ Pamọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Wọ́n fi apá kan wà ní Ìwéré Ilé, wọ́n sì fi apá kan wà ní Ìgànná. Àwa ni ọmọ afẹ̀yìnbẹ́ludò.
Ọmọ afẹ̀yìnbẹ́ludò.
Ọmọ atẹ́niwíjọ́. Bẹ́ẹ̀ ni.
Ọmọ arójòjòyè. ọmọ adélé Tejiteji.
Ní ìlú Ìgànná. Ní apá tí ìyá mi, ọmọ ọmọ aláṣíà ni wọ́n. Àmọ́ bàbá wọn, ọmọlé babalóró ni wọ́n ní ìlú Ìmọ̀ba. So Ìmọ̀ba, Arájájiyán, Àrógòjágà. So Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ba. Arájájiyán.
Bẹ́ẹ̀ ni.
Àrógò.
Àrójò jágà.
Àrójò jágà.
Ìgà náà fi ń tẹ̀wọ̀n, orò ìgà tó máa ń fì. So orò ni wọ́n fi mọ̀ wọ́n ní ìlú Ìmọ̀ba. So ọmọlé aláṣà, ilé Kọ́lábà, mo pẹ̀ka káàkiri Ní ìlú Òkè O dé.
káàkiri ni. Ẹ ká wo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama àti ti Ilé ẹ̀kọ́ gíga tẹ́ ẹ lọ?
Tó iṣẹ́ ajé ó gbé àwọn tó bí mi wá sí ìlú Ìbàdàn ní kíákíá.
Ilé Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ ni, torí náà Ìbàdàn ni wọ́n bí mi sí. So ọ̀pọ̀lọpọ̀ gan ò tiẹ̀ fẹ́ máa mọ̀ pé ará Ìbàdàn ni mí.
Wọ́n pé ọmọ Ìbàdàn ni yín ni, pé wọ́n mọ̀ pé ẹ kì í ṣe ọmọ Ìbàdàn.
Wọ́n mọ̀ pé mi ò kì í ṣe ọmọ Ìbàdàn, torí lápá kan náà èmi náà máa ń sọ pé ìlú téèyàn bá ti lálàáfíà, tó ti lálùbáríkà, ṣé Bẹ́ẹ̀ ni, mo tiẹ̀ ń bẹ̀bẹ̀ gan pé ìjọ tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe unofficial mọ́gàjì kán fèmí náà ṣe unofficial o.
àbí tó ti ṣe dáadáa. Kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní tònígun tapá kejì.
Bẹ́ẹ̀ ni, kán bá mi kan ẹ̀kẹ́ síbì kan ní Igbó Àgàlà.
Ọ̀dà.
So IMG nìbàdàn, NW 601A, Oníyanrìn P&T. Ibẹ̀ ni mo ti lọ sí ìwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀. Mo á lọ sí girama ní Islamic High School, Oríta Àbàṣọ̀run nìbàdàn.
Ìbàdàn.
Kí n ṣe tó wá lọ sí AUD High School lọ ṣe A levels ní Ṣakí. Mo wá padà darí sí Ìbàdàn láti wá ṣe first degree ní University of Ibadan. Mo ṣe second degree ní University of Ibadan. Káṣẹ̀ tó wá pọ̀ sókè rajà lọ sí àwọn ìlú bòmíì náà.
Nígbà tí ẹ wà ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé àwọn ọmọdé á sì rántí, tí wọ́n bá ti rántí bí ọdún kìíní, ọdún kejì wọn, ìkẹrin, karùn-ún, ìkẹfà wọn, wọ́n á sì máa rántí. Kí làwọn nǹkan tẹ́ ẹ rántí tẹ́ ẹ máa ń wò pé, ah, pẹ̀lú bí mo ṣe ń ṣe yìí o, ibi gíga láyé mi lọ́jọ́ iwájú? Àwọn ìgbésẹ̀ wo lẹ ń gbé láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kẹ́ wa ní Nàìjíríà. Ìgbà tí a wà ní rèwerèwe, ṣe mọ̀ pé àwọn olùkọ́ ní àkọ́kọ́ máa ń rí gẹ́gẹ́ bí àpèjúwe.
Atọ́nà àkọ́kọ́ àti alápèjúwe.
They are our first mentor. So mo rántí ọ̀gá wa kan tó kọ́ mi ní primary three, but wọ́n ṣaláìsí ńgbà yẹn náà, Mr. Ayọ̀lá. Wọ́n mọ̀wé, wọ́n jáfáfá, wọ́n sì jẹ́ ọmọ tó dáa. So Mr. Ayọ̀lá àti kejì wọn Mr.
Ẹ bá máa gbóhùn sókè dáadáa.
Ayọ̀lá àti kejì wọn. Mo tún rántí ọ̀gá iléèwé wa, Mrs. Coker. Màmá dàgbà dàgbà kó tó di wípé wọ́n jọ́ lọ ń pè, àti àwọn olùkọ́ kọ̀ọ̀kan tí mo sì rántí, mo lè máa fẹ́ rántí orúkọ wọn mọ́. Gbogbo àwọn ẹ̀kọ́ tán kọ́ wa ń gbà yẹn, àbẹ̀ igi òrombó,
Ibẹ̀ la gbé ṣeré wa.
bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, òní Monday karawaya, àmì lọ sí tó bá dijọ́ Friday, olórin kan tá a máa ń kọ tí àmìrèlé o bàbá, ọlọ́jọ́ òní o bàbá,
gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nínú ilé ìwé wa, má ṣe jẹ́ kí ẹyẹ èṣù kó sá ọjọ́ lọ́kàn wa. Kò sí léwe ní Sátidé, kò sí léwe ní Sunday,
múra múra sí. So wọ́n fi mí ṣe janitor ní primary four náà ti fi mí ṣe janitor títí tí mo fi dé primary six, ti torí pé alákọ̀ọ́kọ́, ilé wa súnmọ́ school. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó bí wọn ò tiẹ̀ ní jẹ́ kí tí iléèwé bá ti fẹ́ kẹ́ ẹ ti dé school.
Kó tó di pọ́n lágbo léèwé.
Bẹ́ẹ̀ni.
À ń pẹ́ léèwé ò sí bẹ́ẹ̀.
Mo ṣe janitor, mo tún jẹ́ aláago. Bẹ́ẹ̀, nígbà mo dé primary six, oyè méjì yẹn mo ṣe: èmi janitor, èmi láláago.
Èmi láláago.
Á lu aago ní aago 7 kí á tò sórí ìlà. Á lu aago láago 9 fún short break. Á lu aago ní aago 12 fún long break. Á lu aago lọlé ní aago 2. So gbogbo eléyìí jẹ́ àwọn nǹkan ìpìlẹ̀
tó ń pèsè yín sílẹ̀ dọjọ́ ọ̀la.
Ẹ̀hẹ́n, tó fi wá sí pé so àwa náà lè jẹ́ adarí, a lè jẹ́ aṣojú, torí àwa la lọ bá headmistress lọ sọ̀rọ̀. Kí ló dé tí wọ́n ṣe, tí wọ́n ti ilẹ̀kùn bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n tètè ṣí window lè? Kí ló dé tí aago kò tètè lù ní aago 9? Torí aago 9 yẹn ló ó gbọ́dọ̀ dún. Ẹ gbé aago aláago tó máa ń dún, àkùkọ báyìí ló máa wà ní wọ́n gbé síwájú wa báyìí. So aago yẹn ò ní dún kẹ́hìngán tó bọ́ síta. Ìgbà tẹ́yìn bá ń lago, lago yẹn ló máa dún. So wọ́n ti fi ètò ẹ̀ pé a gbọ́dọ̀ máa ṣe déédéé, wọ́n ti fi kọ́ wa. Wá tá a dẹ̀ wà ní secondary school náà, a jẹ́ oyè mi, ó dà ní pé oyè wo náà fi mí jẹ́ ń gbà yẹn, Ṣé punctuality prefect náà fún mi gbà yẹn náà.
Ó ti mọ́ ilá kẹ́ẹ̀tẹ̀ máa tètè dé iléèwé láti kékeré.
Punctuality prefect náà fún mi nígbà tí mo wà ní Islamic High School. So a máa ṣe fínífíní, tónítóní. So gbogbo yẹn náà ló ti jẹ́ ká rí pé a gbọ́dọ̀ ṣe dáadáa. Ṣẹ̀dẹ̀ mọ́ pé gbà yẹn ayé ológun la fi ìgbà tó ti di 1983 lólógun ti gbàjọba. So bó fẹ́ bó kọ̀, wáì wà ń gbòòrò.
O gbọ́dọ̀ ṣe dọ̀tí sílẹ̀.
O gbọ́dọ̀ ṣe dọ̀tí, o gbọ́dọ̀ ṣe, so o gbọ́dọ̀ ṣẹ̀kọ́ ni. So gbogbo àwọn eléyìí ló ti mú wa. A dẹ̀ tún kúrò lábẹ́ àwọn òbí wa, lọ kàwé ní Ṣakí. So àti dágbé at the age of 17.
17?
Bẹ́ẹ̀ni.
17 lẹ ti ń dágbé.
Bẹ́ẹ̀ni, tá ti bẹ̀rẹ̀ A level.
Tí ò tiẹ̀ sáyé pé ẹ̀ló ẹ̀ló ọmọ mi bò ní o.
Báwo ọgbọ́n wo ló fẹ́ dá sí?
Ojú Olúwa ló ń wò yín.
Bẹ́ẹ̀ni. So a ṣe ń jẹ fúnra wa, a ṣe fúnra wa kó tó dípa wọ yunifásitì. So gbogbo eléyìí, nígbà tá a dẹ̀ wọ yunifásitì, àwa náà ti ń gbọ́n àti tó bọ́jú díẹ̀díẹ̀. Ní school hall tí ó tóbi jù tá a máa ń pera wa ní the biggest hall of student residence in the whole of Africa. That is Nnamdi Azikiwe Hall of the University of Ibadan.
Nnamdi Azikiwe Hall.
Greater Ezekiel, the Baluba Lion. So I was the Bẹ́ẹ̀ni, I was the special duties commissioner in my year two.
Ẹ kú àìgbàgbé.
So I entered through the direct entry. So my first year, mo fi wojú lẹ̀. Ìgbà tó máa fi dé 300 level, mo ti di special duties commissioner, and that special duties commissioner òun ni technically the deputy, the vice chairman for the hall.
Lẹ́yìn tí mọ́wọ́ gbogbo ẹ̀.
So we are the biggest, we are the most troublesome, but we have reason to be troublesome because we àwa la máa jẹ́ kí ó yé àwọn student yòókù pé ẹ̀tọ́ wa rèé. So ìjàjàgbara yẹn ti wà láti ilẹ̀ wá.
Ó ti wà lára yín.
Bẹ́ẹ̀ ni, ìgbà tá a kúrò ńbẹ̀, a bọ́ sí student union. I was the assistant general secretary who double as the chairman of the student union week ní University of Ibadan. So and ìgbà yẹn náà a ṣe dáadáa. Ìgbà tá a dẹ̀ rí pé nǹkan ò fẹ́ lọ bó ṣe yẹ kó lọ, I happens to be the first student union leader in the history of Nigeria that I can recall to resign out of ipe n tí mo fẹ́ kò ṣẹlẹ̀. A dẹ̀ fi pé we can't continue.
Pé àwọn aláṣẹ ò gba ohun tí àwọn akẹ́kọ̀ọ́ fẹ́, àbí?
Lápá kan àti àwọn òwà kan tá a fi pé kò bá ojú mu and we can't Generally, I can't just tolerate some few things.
Látọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́.
I just resigned and I left on principle. Yeah, so I mean.
Wọ́n ní àwọn tó bá lágbára báyẹn, tó yẹ pé ẹ̀yin tẹ̀tẹ̀ wà nínú bẹ̀ẹ́ gan, wọ́n ní bí ìgbà téèyàn máa ń wà ní bóyá bí ẹgbẹ́ àbí nǹkan bẹ́ẹ̀.
Ṣe mọ̀.
Ṣé wọ́n fi yẹn lọ yín ni?
No, kò sẹ́ni tó fẹ́ gbẹ́ lọ wá. Àwa gan-an, ẹni tó lè pàṣẹ fún àwọn èèyàn náà la jẹ́ ńgbà yẹn. A kì í ṣọmọ kékeré ńlẹ̀ ayé ńgbà tá a wà ní yunifásitì. So kò kí ń ṣe pé ẹnìkan fẹ́ gbẹ́ lọ wá lẹ́rù máa no, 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 no. Talent tó fẹ́ wà lẹ́gbẹ́ tí a ní ẹ̀, so kò sí akọjá Akọjá ẹni tẹ́lẹ̀ kan máa dẹ́rù bà náà.
Sẹ́yìn kò ní mọ̀, àbí?
A kéré ńlẹ̀ ayé náà, so a kéré ńlẹ̀ ayé náà. So ìyẹn kọ́ ni.
Inside life, kéré rárá.
àwọn ọ̀rọ̀ ẹ̀gbin, corruption, Ìjẹkújẹ ta fi pé I mean, if you know the usual statement of you can't beat them, you join them.
Ìjẹkújẹ. Àwọn ìwà kò tọ́.
We rather not join them, we rather leave. So that was what the basic, the real reason tá a ṣe yàgò nígbà tá a wà ń bẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ lọ́ngbà tí wàá kúrò ní ilé ẹ̀kọ́ gíga ti fásitì Ìbàdàn, ẹ tẹ̀síwájú. Iṣẹ́ wo ni iṣẹ́ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe?
A gbìyànjú nílé ayé, kọ́lọ́n kó bò wá láṣìírí púpọ̀.
Àmín.
Ìgbà tá a kúrò ní yunifásitì àti ìgbà tá a ti wà yunifásitì láti jẹ́ alákìkanjú. Professor a máa ń pe ẹnìkan ní Ejilala Fẹ́mi Akínwùmí is the present head of UBEC ní Ekiti State. Akínwùmí is a professor in educational management ní University of Ibadan. Was the first student tó kọ́kọ́ ṣe campus cab, torí regime wa ló register campus cab to liberate the student.
Àwọn ìṣòro táwọn akẹ́kọ̀ọ́ máa ń kojú nípa ìgbòkègbodò ọkọ̀ wá sílé ẹ̀kọ́.
University ló ń ṣe campus cab tẹ́lẹ̀tẹ́lẹ̀, UI Ventures. Àwa break monopoly wọn, so I register more people from outside. So regime wa ló kọ́kọ́ ṣe. So Fẹ́mi Akínwùmí, ó ní 305 kan tó ń lò ń gbà yẹn, ó register as a campus cab driver. Ah, Àwa tí AG ṣe mú ni ẹ, àwa náà lè ṣe náà. Èmi náà lọ wá starlet, èmi náà register. So mo ti bẹ̀rẹ̀ òwò láti kékeré níwọ̀nba. So I was the second student to start the
Campus
campus cab. So ìgbà tá a rẹ̀ rí bí akíní náà rẹ̀ ń pé díẹ̀ díẹ̀ o, tá a kúrò yunifásitì ká tó lọ serve ẹ, mo tún bọ́ sí gbòòrò, à ń ṣe díẹ̀ díẹ̀. Ìgbà mo lọ serve, tíṣe òtètè wọlé, mo tún wá bọ́ọ̀sì kan, mo tún rà.
Ìyẹn náà tún kówó wọlé.
À ń lọ́yọ̀ọ́, À ń ná Ìbàdàn, à ń lọ Èkó ẹ, á bẹ̀rẹ̀ kó tó wá di pé mo á bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ uncle wa kan tí wọ́n ń pè ní Reuben Famuyibo. I was one of his political aides, and I double as his business planning development manager ní àwọn investment wọn tó wà l'Adó Èkìtì. Ìgbà yẹn wọ́n fẹ́ díje fún gómìnà lẹ́kìtì. That was 95, 96. So I was practically with him. So I was one of his retinue of PAs, but wọ́n tún láwọn investment náà, wọ́n ní school, wọ́n ní farm, so wọ́n ní rental. So èmi ni máa ń jókòó sádó tí màá bá wọn mójútó gbogbo yẹn. Ìgbà tá a kúrò ńbẹ̀ ni mo kúrò, mo padà wá ṣe masters. Lẹ́yìn tí mo wá ṣe masters náà, tí mo parí masters Bẹ́ẹ̀ ni.
Ní UI náà?
Mo wá ọ̀rẹ́ mi tó ti wá dọ̀gá mi sìn, Honourable Kazeem Adedeji. That was in 1999. Ó wá fẹ́ díje fún House of Rep fún Mapo area, south east, north, south east, south west federal constituency. So àjọṣiṣẹ́pọ̀ ara ẹ̀ ni mo ti kọ́ òṣèlú tó gẹ̀rẹ́gẹ̀jigẹ̀ lára mi lónìí.
Ọdún wo nìyẹn?
That was in 1998, and the election was January 1999. So he won his election to the Federal House of Rep. So I followed him to Abuja. I became his SA. So I was with him till 2001, before I left to join Nigerian Civil Aviation Authority as an air transport officer. So I started a new life. So after the about 2 years career with the National Assembly, so I started a new career with Nigerian Civil Aviation Authority. Àwọn ni wọ́n jẹ́ regulatory body fún civil aviation. You know, we have military aviation, we have civil. So for the military, for the civil aviation side. So I was there till about 2011 before kó tó wá di pé àwa lọ sílùú òyìnbó, kó tó di pé.
Lọ́dún wo nìyẹn?
I left in 2011, but between 2009 and 2010, mo lọ ṣe diploma in air transport management nílùú òyìnbó. I came back, so and I resigned and I went back to Europe officially. So I've been in Europe since 2009, but my appointment was not terminated until 2011 officially. So I was in Europe for about 10 years. So and I did about 11 years with the federal government. But prior before that time, I think ìgbà tí mo parí levels kí n tó wọ university ní 1987 or 88, yes, 87 or 88, mo ṣiṣẹ́ briefly ní Ministry of Health ní Ọ̀yọ́ State nìbàdàn. I was a level four officer as at that time. So ìrìn àjò pọ̀. Ìgbà tá a wà nílùú òyìnbó, a ṣiṣẹ́ pẹ̀lú University of London. I was an housing officer, and before I changed my career to procurement, logistics, which made me to join BMW that produces a BMW and mini cars and Rolls Royce. So I was a procurement specialist with the BMW, purchasing production equipment, paint shops, and other facilities for a period of about 10 years or so. Yes, I was with BMW. So I network all, I mean, the whole of Europe, UK, Germany. You understand? I was part of the specialists who buy production lines, equipment, paint shops, and IT sometimes, including Rolls Royce. So I was part of many productions, especially the Rolls Royce.
Kó tó di pé ẹ kúrò ńbẹ̀.
Before kí n ṣètò wá wálé pé tó a fẹ́ dá sí òṣèlú.
Ibi òṣèlú yẹn náà ni a ti bẹ̀rẹ̀ nígbà tí a bá padà dé. Olórin tí ó wà ń bẹ̀ yẹn, ẹ jẹ́ kí ó fún wa lórin ká ṣe omi mọ́, à ń bọ̀.
Nìkan kò ní ṣe mí. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ọ̀rọ̀ mi ti dijọ́, ọ̀rọ̀ mi ti dayọ̀. Ẹni nígbàgbọ́.
Ẹni tó nígbàgbọ́ ó máa rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run dandan ní ṣá. Ọ̀rọ̀ wa díjọ́, ọ̀rọ̀ wa dayọ̀. Ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lọ́ máa lọ sí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, Premier FM 93.5, Premier FM 93.5 ti ìkànnì Facebook wa nìyẹn. Lórí Instagram, @PFM935Ìbàdàn, @PFM935Ìbàdàn. Àlejò wa náà lẹ́tí ń gbọ́ wọn pẹ̀lú gbogbo àwọn ìrírí wọn. Wọ́n ní ìtọ̀sẹ̀ tó lọ́yọ̀ọ́, ẹni tó bá máa ga ní ẹsẹ̀ rẹ̀ máa ti rí, èèyàn tó bá dẹ̀ máa jó inú àpáta, irú wọn ò ní wo ẹnu àáké. Àwọn tó bá tàn pẹ̀lú ìtàn, irú wọn ni wọn ìtàn láéláé. Honourable Oyèṣínà Oyèdèjì tí wọ́n ṣojú ẹkùn ìdìbò Ìsẹ́yìn, Ìtẹ̀síwájú, Ìwájọwà, Kájọlà nílé ìgbìmọ̀ aṣòfin kejì lólù ìlú lẹ́wà nílùú Àbújá. Ẹ kú òun látàárọ̀ sà.
Ẹ ṣeun.
Ẹ agbóbi tá a fẹ́ wọ̀n gan òun gangan ẹ ni wọ́n ń pè ní hot cake lọ́wọ́lọ́wọ́ báyìí, torí tí kò sí ọ̀rọ̀ tá a sọ tá a ní sọ tó òṣèlú. Bá a ṣe wà yìí, òṣèlú ló wà lóde báyìí, ó dẹ̀ ti ń gbòde káàkiri. Báwo ni ìfẹ́ òṣèlú ṣe wọnú ọkàn yín tẹ́ fi wá rò pé èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ òṣèlú?
Ilé la Ilé la bọ́lá. Bẹ́ẹ̀ ni.
Ilé la bọ́lá.
Ní bọ́mọ ò bá bá tàn,
Á bá àrọ́bá, àrọ́bá ń bá bá tàn.
Bẹ́ẹ̀ ni, tàbí kó bá pèlè.
Ó pé ìpèlè yẹ.
Ìpèlè yẹ.
Bó dẹ̀ jẹ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ ni. So òṣèlú, ilé ni mo ti bá. Bàbá tó bí mi lọ́mọ happens to be the first.
Ẹ máa bá a gbóhùn sókè.
Bàbá tó bí mi lọ́mọ.
Gẹ́gẹ́ bí olóṣèlú jẹ́ mi tí wọ́n sọ pé ẹgbẹ́ tẹ wà ní kékeré kékeré gan-an.
Bàbá tó bí mi lọ́mọ happens to be the first chairman for Òkè Ìgànná District Council ní 1956. Yes, 1956. And he was a secretary for ẹgbẹ́ eléyìí tí ò kí ń ṣe t'Awólọ́wọ̀ nígbà yẹn. NC, NCC àbí NCNC ní that time for the whole of a Western Yes, yeah, he was a secretary, and he doubled as the secretary in the palace of Aláàfin that was deposed, the first, the second Adéyẹmí.
region.
So gbogbo eléyìí, àwọn ọ̀tàn dáadáa tá a bá lára wọn. From the DNA, I will say, ìgbà tá a wá ń gbọ́njú, ẹni tó tẹ̀lé bàbá mi 40 years after, àwọn náà wá ṣe council chairman ní Kájọlá Local Government. But Bẹ́ẹ̀ ni, in between this time, I mean 1979, bàbá wa àti àbúrò wọn àti àbúrò wọn kejì, àwọn ni à ń rí as a mentor politically.
Ẹ tó bílé bàbá yín.
Wọ́n jọ ṣòṣèlú pẹ̀lú àwọn bàbá Akínlóye, àwọn bàbá Akínjídé. As a matter of fact, the first appointment of late Olúnlọ́yọ̀, ìgbà tí wọ́n wà elected in 1983, bàbá mi Alhaji Ali Dodo ni. His first appointment as the head of TS Ṣé TSOS náà jẹ́ ńgbà yẹn, kan tó di BC, kan tó di BCOS, TSOS.
BCOS, TSOS.
So and after became the secretary of NPN in Oyo State. So I have this history, and èmi gan fúnra mi, bí mo ṣe sọ fún yín, ìgbà tí mo wọ yunifásitì, awo sàkún, a lè ṣe dáadáa eléyìí, ẹ̀tọ́ tó ta tún lè ṣe ni a lè gbẹ̀tọ́ fún àwọn èèyàn, a lè dákún bí wọ́n ṣe ń ṣe dáadáa nínú ọgbà níbi tá à ń gbé. A bẹ̀rẹ̀ òṣèlú láti Hall of Residence, a dẹ̀ ṣe dáadáa. Orúkọ tá à ń jẹ́ ń gbà yẹn, ó sì wà ń bẹ̀ dọ́là. Orúkọ tá a jẹ́ University of Ibadan, ó sì wà ń bẹ̀ dọ́là. Kò sáwọn tó gba University of Ibadan kọjá lásìkò nígbà tá a wà ń bẹ̀ tí wọ́n sì mọ̀ wá, tí wọ́n dẹ̀ sì kọ́ni dáadáa.
Ṣé ibẹ̀ lẹ ti rí ó shine àbí létà létà lẹ wá rí?
No, ó ṣàn wọlé díẹ̀ ká tó wọ yunifásitì, àmọ́ yunifásitì ló ti wá di orúkọ ńlá.
Ó gbọ́dọ̀ gẹ̀dígẹ̀.
Tó o bá ṣàn, wọn ní pé ẹ ló ṣàn ní yunifásitì, kò tẹ́ kí n ṣe ọ̀tá wa gbé. Wọ́n á ti sọ lórúkọ mi náà.
Gbogbo ẹ̀ máa ń shine shine ni.
Aziko, you can't come and bamboozle them in Zico now. No, no, no. And for Zico to say they want to support one of them and to become a union leader, you must be something. They don't sell bad product in yeah, now, and the University of Ibadan itself, they don't sell bad product. So gbogbo àwọn ọ̀fẹ́ pé a lè ṣe dáadáa, a lè mójútó ilé bá a ṣe wá ń dàgbà sí, tí àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa, àfi ká máa bú àwọn adarí, ká máa sọ̀rọ̀ ẹ kíní kan ò dáa, ẹ wọn ò lè ṣe dáadáa, ẹ igbá nǹkan kan, ah, ẹ tó bá mọ̀ pé wọn ò ṣe dáadáa, ìwọ náà gbẹ́wò wọ̀ náà.
Wọ́n náà máa bọ̀ bẹ́ẹ̀ kó wá ṣe dáadáa.
Ẹ̀bí tí ó ti wá di pé ó di dandan fún wa, a tún wá gbèlú òyìnbó, a rí pé orí òjòrí náà iṣẹ́ tó pé ẹnìkan funfun, ẹnìkan dúdú, kì í ṣe pé àwa náà ò gbọ́n náà. Òkè bó bá lè tọ́ báyìí, because àkànlọ́ wòran nílùú òyìnbó, akẹ́kọ̀ọ́ kí ló ń ṣe tó yàtọ̀ táwa ń sin táwa ń ṣe, kí ló wà níbí tá a tún lè ṣe tí ó tún fi dáa bíi titi wọn ọ̀ kó dáa ju titi wọn lọ. Eléyìí ló mú wa, àmọ́ ó pẹ́ ká tó jaláyà. So
ọjọ́ pé wà tẹ̀ tí lọ ń ṣiṣẹ́ ní BMW, tẹ̀ tí lọ bí ọdún 11, 10 náà lé òkèèrè náà.
Adálẹ̀ iṣẹ́ lè lo òyìnbó náà.
Ẹ̀yin Ẹ fẹ́ mọ́kàn kúrò nínú òṣèlú nígbà tẹ́ kúrò lẹ́ẹ̀kọ́ gíga.
Yes, but mo ní láti torí gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà ń bẹ̀ ni wọ́n wí pé, ah, ẹ ó ṣàn, kí ló ń ṣe? Ó fẹ́ fi ìlú òyìnbó lẹ̀, ìwọ tí àlùbáríkà wà lára ẹ dáadáa ń bè, ó fẹ́ lọlé, kí ló fẹ́?
tó dẹ̀ ń dá sówó.
Mo ní ilé iṣẹ́ méjì fúnra mi tí mo dá ní fúnra mi náà, Epeti Limo Service and the Enterprise Buyer. They are logistic cargo business now, and they were doing very well. At least wọ́n sanwó oṣù mi, wọ́n pay bills mi, mo dẹ̀ fi ń ṣe dáadáa. So they were like, "Ah, ṣé nǹkan ò máa ṣe báyìí, àbáwọn aráalé ń ṣe ẹ́ ni òṣèlú wo ló Ó dáa, tí a bá ní Ọlọ́run pé kó tá a bá ní pọ́lọ́ ń ṣàánú wa, àwọn ọmọ tá a bí ṣàmọ́ tí wọ́n jẹ́ lọ́la ni.
Àwọn tí ń pè yín lé ni.
A gbọ́dọ̀ lọ fi tàn rere lẹ̀ Ká túnlẹ̀ yìí ṣe.
A gbọ́dọ̀ jọ túnlẹ̀ yìí ṣe. Ìgbà wo gangan lẹ wá wọnú òṣèlú?
Ẹ ṣe. 2003, ṣe àmọ́ pé mo ní ọ̀gá mi, ọ̀rẹ́ mi, Honourable Kazeem Adédèjì.
Adédèjì.
Òun ló kọ́kọ́ jẹ́ kí n mọ̀ pé òṣèlú wà, bá a ṣe lè ṣe rèé.
Bóṣèlú ṣe rí rèé.
Èèyàn dáadáa ni, very perfect gentleman. Mo kọ́ ẹ̀kọ́ púpọ̀ lára ẹ̀ gan. Kò ní mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, kò dẹ̀ ní lójú kòkòrò lórí nǹkan ní nǹkan. Tí mo rántí gbà yẹn táwọn kan tó lọ ń du nǹkan kan, wọ́n ní, "Ah, no, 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 no." Official car tán fún wọn gbà yẹn, èmi mo bẹ́ẹ̀ gbé ọ̀gá yìí máa yí wá náà, official car wá tí wọ́n fẹ́ ní lọ gbà wá náà. Èmi mo lọ mú official car ìwálé fún. Just a very cool guy like that. Yeah, Ó pọ̀ jù, ó pọ̀ jù.
Tó ní ìtẹ́lọ́rùn.
So lónìí àjọṣẹgbẹ́ kan náà, ẹgbẹ́ àwọn Tinubu lòún wà, èmi wà lẹ́gbẹ́ Ṣèyí Mákindé, but we are still very good friends.
Àjọṣepọ̀ yín ò bàjẹ́, ọ̀tọ̀ lẹ́gbẹ́, ọ̀tọ̀ lèèyàn.
Oh, no, Bẹ́ẹ̀ni. So wọ́n ta wo gbogbo àwọn eléyìí ní 2003, mo kọ́kọ́ fẹ́ dìbò, àmọ́ mo ní ọ̀rẹ́ bàbá mi kan tó jẹ́ ara àwọn leader àdúgbò wa, late Alhaji Shitu Ọládẹ̀jọ. Mo á lọ bá wọn. Ó ní òṣèlú lọ bá Dòdò, ìyẹn bàbá mi, pé sọ fún Dòdò pé mo fẹ́ dìbò náà.
Bàbá yín ni Àlídòdò.
Ẹ bẹ́ẹ̀ ni. Mo á ní ẹ mo ní kí n kọ́kọ́ wá bá yín níṣẹ́ mọ́ pé ẹ̀yin náà lọ́rẹ́ wọn ó wà ní ọ̀rá má ti dìbò ebo ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba ni tí ẹ̀ kọ́kọ́ mọ Àwọn nǹkan tí wàá kọ́ mi iṣẹ́ ìjọba náà, má fòṣèlú bẹ̀rẹ̀ ilé ayé. Mo dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu, mo jókòó. Àwọn tí mo gbọ́ sí wọn lẹ́nu náà wá jèrè fún mi lónìí, torí tá a bá ń sọ fáwọn yẹn pé àkànwọ́nú òṣèlú lásán, experience ó pọ̀ tá a kó wá.
Akọ́ ẹ̀kọ́ òṣèlú, a ní ìrírí òṣèlú.
A ṣiṣẹ́ ìjọba, a represent Nigeria, Nigeria, a represent ní ìlú òyìnbó.
Lókè òkun.
Ìlú òyìnbó mélòó ni mi ò tiẹ̀ rántí iye ìlú òyìnbó tí mo ti lọ látara iṣẹ́ ìjọba NCA.
Tẹ́ ẹ ti lọ.
So ìgbà tó di 2011, mo tún wòye pé bóyá kí n torí gbà yẹn àwọn inú bíbí kọ̀ọ̀kan ti fẹ́ máa dé pé, "Ah, ṣé làákàyè ò le jù báyìí lọ nínú àwọn tó ń ṣòṣèlú ni?"
Ẹ tún jáde.
But torí pé a fi pé ó yẹ ká sì tún gbìyànjú sí ní ọ̀rọ̀ ilé ayé ní táwa gan ó jẹ, kó má jẹ́ pé ibi la mú wọ inú òṣèlú. Mo padà lọ sílùú òyìnbó ńgbà yẹn.
Èèyàn gbọ́dọ̀ ní second address.
Bẹ́ẹ̀ ni, a lọ mú second address, a tún mú third address gan dání. Bẹ́ẹ̀ ni. So ìgbà tó wá di 2014, mo kọ́ wálé pé bóyá kí n dán wò, bọ̀ wọn ò gbà wá láyè.
Wọ́n ní dàwọ̀ ló bí ọ̀kẹ́.
Wọn ò gbà wá láyè. Ọ̀gá mi kan ní òṣèlú ń gbà yẹn, ó ní kí n lọ sọ fún gbogbo àwọn aráalé pé ipò mo fẹ́ dìbò. Gbà mo lọ tí mo dé, mo rò pé èmi náà máa mú ni. Àmọ́ ní àwọn mo ti lọ júwe ara mi fún ogun ọ ní ẹ ó ní ó dáa, Bó ṣe yẹ kó ṣe ni.
Ẹ tó.
Ó ní àmọ́ ọ̀kan là á lò. Mo ní, ah, kí ló dé? Àwọn ọmọ tí ò wọlé ní 2011, ṣé ká dànù ti torí tẹ́ ńgbà tó dé 2014 ni ó lọ tò náà ni ò ṣe sùúrù. Ah.
Kò tí ì kàn ọ́, tó bá kàn.
Mo dẹ̀ padà lọ lóyìnbó mi.
Á gbé wá.
Ìgbà tó wá di 2018, mo wá padà dé officially. Ọlọ́run dẹ̀ tẹ́wọ́ gbà. A dìbò, àmọ́ àbúrò mi Àdìsá, Ṣínà Ayọ̀mí Pẹ́là, ó nà mí nà bùnà. Ó nà mí
Toró ń faramọ́lé. Faramọ́lé.
Orí ọ̀fẹ́ ni.
Orí ọ̀fẹ́ náà
orí ọ̀fẹ́ ni. A jọ gbìyànjú torí iṣẹ́ tèmi àti ẹ̀ ṣe ń gbà yẹn, a ṣiṣẹ́ kájọ wọlé ni. Tí mo bá lọ sọ́tún, tí mo bá ti ń kó ń bẹ́ẹ̀, yóò tẹ̀lé mi gbà. Bó náà bá lọ sósì, tí mo bá gbúrò ẹ bẹ́ẹ̀, máa gbá ti gbà. Àmọ́ orí ọ̀fẹ́, bọ́lá ń ṣe pé kó rí orí ọ̀fẹ́ ara ẹ̀ lèmi náà wá lòun 2023, àtúnjọ dìbò nú ẹgbẹ́ kan náà, àmọ́ ń lọ nú ẹgbẹ́ mi. Àmọ́ èmi ò ní parọ́, mi sì ní jàǹbá anybody. Tèmi àti ẹ̀ bá tún jọ dìbò ní 2023, ó ṣeé ṣe kó nà mí lẹ́ẹ̀kejì.
Tó bá yẹ pé ẹgbẹ́ kan náà lẹ́tún jọ mú ni.
Tó bá jẹ́ pé nǹkan kan náà la jọ dìbò fún ní 2023, tó jẹ́ pé House of Rep yẹn náà lòun náà fẹ́ ṣe 2023, ó fẹ́ẹ́ dàbí ẹni pé yóò tún nà mí.
Ọlọ́run tó tún wá lẹ́ wọlé, ó wá ní kí Ṣínà Ayọ̀mí ọmọ Pẹ́là Èèyàn wa nù.
ó ní kó pọ̀ sókè rajà. So orí ọ̀fẹ́ yẹn ló kún bẹ́mi náà ṣe dìbò tí mo wọlé. So mo máa ń bá rí màá ní Àdìsá, olóore mi ni ẹ o. So nǹkan tiẹ̀ náà ní bàjẹ́.
Torí ẹ̀yin náà Àmín, ẹ
Nǹkan tiẹ̀ náà ní bàjẹ́. So báyìí nsìn, òun yóò ṣe senator mi, èmi yóò ṣe rep ẹ̀.
Ó dáa. Ẹ̀yin ni òun ṣe Ẹ̀yin ó ṣe rep ẹ̀.
Senator. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Nílọ́lọ́ba ẹ̀yin ni aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin kejì ní Àbújá fún ẹkùn ìdìbò Ìtẹ̀síwájú, Ìwájọwà, Àti Kájọlà.
Ìsẹ́yìn àti Kájọlà.
Kí ni àwọn nǹkan tí ẹ ti gbé ṣe, àwọn àǹfààní tí àwọn èèyàn ti jẹ, àwọn ìrólágbára tí ẹ ti ṣe fáwọn èèyàn wọ̀nyí?
Ṣe rí pé mo mú àwọn ọ̀rọ̀ yẹn wá láti pé kí ló jẹ́ ní tí ó sún wá dédé òṣèlú. We just want to do it differently. Yeah, it won't come without a consequence. And the consequence may be people may not like the approach. But kí la fẹ́ ṣe sí afárádá, because n tí ó bá da ẹ ojú pọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Rọ̀, bẹ́ẹ̀ ni.
So in a way to do it differently, n ta deliver yàtọ̀ sí tí wọ́n máa ń ṣe. Àwọn ò bá wọn ṣe, wọ́n ń kó ẹ̀rọ ata kalẹ̀, wọ́n ń kó deep freezer kalẹ̀, wọ́n ń kó àwọn nǹkan kan kalẹ̀. Are those empowerment in 2026? Those are not empowerment. I told a boy who called me, "Ah, bọ̀dá, ẹ ká wá ṣe empowerment." Mo ṣe tán bá kó ẹ̀rọ ata kalẹ̀, ṣé wo gbà ń bẹ̀? Tán bá kó deep freezer kalẹ̀, ṣé wọ́n fún wọ?
Wọ́n fún wọ.
Ẹbí leader ẹgbẹ́ ni ó gbà. Eh? So will it reach the people that it is supposed to? You understand? And moreover, what's the point of giving people deep freezer for people to be drinking ice water in their house?
Inú wọn lè ní kó máa fi ṣokòwò.
Ẹ ìyẹn tó bá jẹ́ wípé Ìyẹn tó bá jẹ́ wípé wọ́n á pín fún àwọn tí ó wúlò fún.
Kọ́ máa ta mineral.
But
Kì í ṣe pé wọ́n tẹ̀ tí wá gbé fẹ́lòmíì gan kò wúlò fún, yóò tún lọ tà ní.
That is it. And moreover, ẹ lè kàn máa ní ẹ̀rọ ata ní this generation. Mo ń sọ fẹ́lẹ̀ kan, mo ní ẹ ní kàn kẹ́rọ ata sílẹ̀, ọmọ yín tó lọ gbé ṣègbéyàwó, ṣé blender lẹ́ra fún abẹ́rẹ́ ata lẹ́ni kó máa lọ lò? Why are we being wicked to our people? Eh?
If the people does not know the right thing, we need to teach them the right thing. Eh? Ṣé mi gan tí mo fẹ́ pín ẹ̀rọ ata, ṣé mi gan ń lọ ata nínú orí inú ẹ̀rọ ata? So why will I give it? So what you can give to your children, don't give to people who are with you in politics.
Kí ni àwọn nǹkan tí ẹ̀yin ṣe?
Nǹkan tá a ti ṣe, we focus so much on education and youth, strategic youth development. Let me take for instance, in education, we have 84 scholarship tá a fún àwọn ọmọ ní South Polytechnic ní Ìsẹ́yìn across our 42 wards. 42 wards ní mo ní, 84 scholarship la ní in the last 3.5 years.
Ìyẹn ni pé ẹ mú méjì méjì ní ward kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni. So, and not only that, the youth in our area, we give them some strategic development template. A rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn youth àdúgbò wa, orí wọn pé gan, wọ́n sì ní làákàyè, but kò sí àwọn nǹkan kéékèèké tó lè ràn wọ́n lọ́wọ́. Kí ni àwọn nǹkan? Ẹlòmíì ti ní business but kò ní business name. Ẹlòmíì lè ṣe bàtà, ẹlòmíì lè tún fridge ṣe, ẹlòmíì lè tún rédíò ṣe, tó níṣẹ́ ọwọ́, ẹlòmíì dẹ̀ mọ̀ nípa nǹkan míì, but wọn ò ní capacity láti ṣe business name. A register.
Business name yẹn ládẹ̀jẹ̀ kan tún ríṣẹ́ ńlá gbà.
Báwo ni wọ́n ṣe fẹ́? Wọ́n bá ní wọ́n kọ́ á bid fún nǹkan, the first thing they want to see is your business registration name.
Business name.
You understand? So what we did was I introduced free registration. About 100 youth la ṣe business registration fún.
Lọ́fẹ̀ẹ́.
Ọ̀fẹ́, àwa la ṣe. Our capacity is to reach 200, but ibi tipa ká mọ lọ́wọ́ yìí, òun la ṣe dé.
Ẹ sì fi mọ́ yẹn.
So ara àwọn tá a ṣe fún yìí, a tún wá rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa, wọ́n ti kọ́ṣẹ́, àmọ́ àwọn ọ̀gá wọn ò jẹ́ kán ṣe freedom torí àwọn òbí wọn ò nípa láti ṣe freedom. A ti ń bẹ̀bẹ̀ bóyá wọ́n á lè jẹ́ ká ṣe group freedom fún wọn, ká lè liberate wọn, káwọn ọmọ yẹn náà máa fi
Kán máa lọ, kán di ẹni tó ń dá dúró.
So àwọn kọ̀ọ̀kan nu wọn, a ti ṣe freedom wọn personally. A ti wá mú àwọn bíi mélòó kan tá a ti fi wọ́n sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ torí àwọn òbí wọn ò rówó láti lọ fi wọ́n sẹ́nu ẹ̀kọ́ṣẹ́, but wọ́n náà ò lọ school mọ́. We can't force them. Ibi tí ipa wọn mọ nìyẹn. So a ti fi wọ́n sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. We are trying to at the monitor. Ìgbà tí wọ́n bá parí ẹ̀kọ́ṣẹ́ wọn, àwa la máa ṣe freedom wọn, so it won't be bottleneck like the previous people tí wọ́n bá ń bẹ̀. That's two. Then three, a ṣe cash empowerment fún àwọn tí wọ́n níṣẹ́ lọ́wọ́, tí wọ́n ní ìdòwò kéékèèké tí wọ́n lè fi bẹ̀rẹ̀ ọjà wọn, àtobìnrin àtọkùnrin.
Láti iṣẹ́ wọn gbèrú sí.
We've done close to about ₦30 million in that area. And not only that, a ṣe cell cooperative fáwọn ìyálọ́jà. Ẹ kóra yín jọ ní mẹ́sàn-án, ẹ kóra yín jọ ní 15, ó yá, ìgbà ẹ máa yára yín lówó, because we do not have the capacity to give this.
Ẹgbà kẹ́ máa lọ.
but Tó bá yẹ pé lump sum of two million tẹ́ ẹ bá ń ya 200,000 tẹ́ ẹ ń dá padà, I go round, and that is one.
Bọ́tẹ́ bá ń dá padà. A lè kárí.
In the area of education, as far as we're concerned, our target is to have not less than 20 classrooms in our name. To date, we have completed about 12.
Ẹ ti ṣe 12 tí wọ́n dúró dáadáa, tí gbogbo nǹkan pé síbẹ̀.
Bẹ́ẹ̀ni. Ti dúró. Bẹ́ẹ̀ni, and four is ongoing. Eh? Four is ongoing, and the remaining four we start off before the end of the year, and we want to complete before December. Lágbára lọ́wọ́ Ọlọ́run. So if we are able to complete this, we'll be having about 18. Two will be missing. We can't get that 20 targeted. You understand? So, and this is marvelous to many of us because 18 classroom we improve quality of teaching. A ti rí school méjì, ẹyọ kan ti lálẹ́ wò tán, ìkejì ń bọ̀, tó jẹ́ pé lágbègbè yẹn kò sí classroom kankan bẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwa la kọ́kọ́ kọ́ classroom fún wọn. Ìkan wà ní migrant school ní Gbójà area ní Ìtẹ̀síwájú. Àti kọ́ eléyìí tí wọ́n ń kọ́ ní Kọ̀mú ń lọ lọ́wọ́lọ́wọ́. Àti parí tòtú, wọ́n ti parí Tayétòrò, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ti Ìlérò. Àti parí ti Ìwéré Ìjìó, wọ́n ti ń ṣe ti Ìtasá lọ lọ́wọ́, wọ́n ti fẹ́ parí ti Gànná. Àti ṣèkan ní Àtòrí nísẹ̀yìn, àti ṣèkan lókè o, méjìlá ṣe lókè o. Wọ́n ń ṣe ti Odò Ògùn lọ lọ́wọ́ nísẹ̀yìn, Muslim Grammar School nísẹ̀yìn, wọ́n ń bá yẹn náà lọ. Wọ́n ti ń kan ti St Mary's ní Ìsẹ́yìn lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́, tó yẹ táyàn bá débẹ̀ báyìí, wọ́n á máa rí.
Bẹ́ẹ̀ni. Ti Babalọ́lá, ti Ajíbọ́lá, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n máa yọ block ẹ̀ very soon. This is our, and then not only that, exercise book tá a ti distribute It's to the tune of about 16,000 exercise book tá a ti fún àwọn ọmọ ní school. I distribute mathematical set. University tó wà ní Òkè-Òwò, Open University tó wà lókè o, a kó chairs, a kó tables, a fún computer and printers. The new university tó wà, Federal University tó wà ní Òkè-Òwò tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe fún wa ní Òkè-Òwò, recently we gave them 10 brand new computers, 10 brand new computers as part of our own contribution for their take-up.
Wọ́n ní Mélòó la fẹ́ kà lè yí Adépèlé tinú ọrùn tèdè èje ẹgbẹ̀rìndínlógún èrìgì ló forí sọlẹ̀ tí wọ́n mú orí wákè. Ẹ kúṣẹ́ takuntakun. Ṣé ẹ kì í ṣe honourable tí ó kàn lọ́jọ́ kò sábùjá? Ṣé ń fara kínra? Mo ní bèrè bèrè torí àwọn èèyàn, torí téèyàn bá dé sẹ́yìn báyìí, ó ṣàìn, ó ṣàìn, ó ṣàìn lọ́tún lọ́sì. Ṣé ń fara kínra pẹ̀lú àwọn èèyàn? Ẹ̀dẹ̀ kílẹ̀ dẹ̀ ní láti sọ fáwọn èèyàn yín ní ìṣẹ́jú kan, ipò tẹ́ ẹ tún fẹ́ dì mú, kí wọ́n lè ṣe kí ni, kí wọ́n lè bá yín ṣe agbátẹrù yín, kán dẹ̀ lè fún yín ní àtìlẹ́yìn tó tọ́ tó yẹ?
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá rí slogan tá a fẹ́ lò ní fún election yìí, "Ire á kárí, má fòyà."
Ó ní Ire á kárí, má fòyà.
Ire á kárí.
Ó sì máa kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni, ire á kárí ní first time. Wọ́n dẹ̀ ti rí pé ire ń kárí because ìlú tí ò ní, tí ò benefit from our school classroom kò fẹ́ sí mọ́.
Kò fẹ́ sí mọ́.
So ire ti ń kárí díẹ̀díẹ̀. 84 students tó gba scholarship now, má fòyà la wà. Ṣàwọn pé òṣèlú àsìkò yìí, àwọn kan rò pé bóyá a lè dẹ́rù bá ẹnì kankan. A sọ fáwọn èèyàn, ẹ má fòyà.
Ẹ má fòyà, ẹ lọ fọkàn
Dáadáa tá a ṣe òun ni kẹ́ ẹ wò. Ẹ má jẹ́ kẹ́lì kan gbowó wá fi dẹ́rù bà yín pé owó rèé. Ẹ tó bá gbowó tọ́jú ọ̀lẹ́ ẹ̀ ní now. We dey do what we have done. In our federal constituency, we have a very perfect record of one of the best representatives.
Òun náà làwa náà lè ṣe
The records are there for anybody to verify. Gbogbo ohun tá a ṣe are touchable. You can feel it, you can see it. It's not abstract.
Ẹ ṣe. Ẹ kó tó di pé a fi àmì ẹ̀dá wọn lọ́la, ẹ jẹ́ ká gbọ́ ẹ Nelly ẹ gbé sókè.
Najimdeen Oyeshina Oyedeji is an accomplished educationist, aviation professional, purchasing specialist, project analyst, and peace and conflict resolution expert from Okeho, Oyo State. He holds Bachelor of Education in Political Science and Economics and Master of Education in Social Welfare from the University of Ibadan, as well as Diploma in Air Transport Management from City University of London. He has also undertaken numerous professional trainings in contract management, supply chain management, international negotiation, aviation economics, air tariff and ticketing, aviation and the environment, and strategic management. His career spans both the Nigerian public sector and private sector in the United Kingdom. He served with the Nigerian Civil Aviation Authority, NCAA, from 2001 to 2011, including as an Assistant Chief Air Transport Officer and Regulatory Compliance Officer at Murtala Muhammed International Airport. He participated in major national assignments, including Hajj Air Operations Monitoring and the renegotiation of Nigeria-Spain Bilateral Air Service Agreement. From 2012 to 2018, he worked with BMW Group UK as a professional buyer and later became the Chief Executive Officer of Enterprise Buyers Limited and Epetilemo Services Limited, businesses specializing in logistics, purchasing, and advisory services. Oyedeji also has a strong record of student and labor leadership. At the University of Ibadan, he served as Special Duties Commissioner of Nnamdi Azikiwe Hall and Assistant General Secretary of the Students' Union. He was also Vice Chairman of the Air Transport Senior Staff Association of Nigeria. Politically, he served as the PDP flag bearer for the House of Representatives in the Kajola, Itesiwaju, Iseyin, Iwajowa Federal Constituency and currently serves as the first commissioner of the Oyo State Local Government Service Commission. In essence, Najimdeen Oyeshina Oyedeji is a seasoned professional and public servant whose career combines aviation, procurement, education, leadership, business and public administration. Najimdeen Oyeshina Oyedeji jẹ́ akẹ́kọ̀ọ́ tó ní ìmọ̀ àti ìrírí púpọ̀, akọ́ṣẹ́mọṣẹ́ nínú ọkọ̀ òfurufú, rírà àti ìpèsè ohun èlò, ìṣètò iṣẹ́ àti ìpinnu ìjà àti àlàáfíà. Ó jẹ́ ọmọ Òkè-Òwò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó kẹ́kọ̀ọ́ ní University of Ibadan, níbi tí ó ti gba Bachelor of Education nínú Political Science àti Economics àti Master of Education nínú Social Welfare. Ó tún gba Diploma nínú Air Transport Management ní City University of London. Yàtọ̀ sí èyí, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ Nípa ìṣàkóso àdéhùn, supply chain management, ìjíròrò àgbáyé, ọrọ̀ ajé ọkọ̀ òfurufú, tíkẹ́ẹ̀tì àti owó ọkọ̀ òfurufú àti ìṣàkóso ọgbọ́n. Nínú iṣẹ́ rẹ̀, ó ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Civil Aviation Authority (NCAA) láàárín ọdún 2001 sí 2011, níbi tí ó ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Assistant Chief Air Transport Officer àti Regulatory Compliance Officer ní Murtala Muhammed International Airport. Ó kópa nínú àwọn iṣẹ́ pàtàkì bíi ìṣàbójútó ọkọ̀ òfurufú fún ìrìnàjò Hajj àti ìjíròrò àtúnṣe àdéhùn ọkọ̀ òfurufú láàárín Nàìjíríà àti Spain. Láti ọdún 2012 sí 2018, ó ṣiṣẹ́ pẹ̀lú BMW Group ní UK gẹ́gẹ́ bí professional buyer. Ó tún jẹ́ olùdásílẹ̀ àti CEO ti Enterprise Buyers Limited àti Epetilemo Services Limited, àwọn ilé-iṣẹ́ tó ń pèsè logistics, purchasing àti ìmọ̀ràn ọ̀jọ̀gbọ́n ní United Kingdom. Oyèdèjì tún ní ìtàn àṣeyọrí nínú ìṣàkóso àti aṣáájú ẹgbẹ́. Ní University of Ibadan, ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Special Duties Commissioner ní Nnamdi Azikiwe Hall àti Assistant General Secretary ti Student Union. Ó tún jẹ́ Vice Chairman ti Air Transport Senior Staff Association of Nigeria. Nípa òṣèlú, ó jẹ́ olùdíje PDP fún Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ House of Representatives fún Kájọlà, Ìtẹ̀síwájú, Ìsẹ́yìn, Ìwájọwà Federal Constituency. Lónìí, ó jẹ́ kọmíṣánná àkọ́kọ́ ti Ọ̀yọ́ State Local Government Service Commission. Ní ṣókí, Najimdeen Oyèṣínà Oyèdèjì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àti olùṣàkóso gbogbogbò tó ní ìrírí gígùn nínú ọkọ̀ òfurufú, procurement, ẹ̀kọ́, aṣáájú, iṣẹ́ ajé àti ìṣàkóso ìjọba.
Ǹlẹ́ o, Honourable Oyèṣínà Oyèdèjì o, ẹ kú oríire òní, ẹ kú àṣeyẹ. Yẹn ń sáré kì ọ́ sílẹ̀ àwọn bàbá rẹ̀, bàbá tó bí ọ lọ́mọ, ìwọ lọ́mọ wọn nílùú òkè o, ọmọ Ọlọ́fin Àjàká, ẹ̀yin lọ́mọ pàtàkì àlejò, ọmọ arójò òjòyè, ọmọ adélé tejì tejì. Àwọn ọ̀ràn bàbá ńlá yín ni wọ́n wí pé ẹ kú àmọ́kè eégún ni wọ́n ń kí yín nílé bàbá ńlá tó bí yín lọ́mọ. Ọmọ òkè ríbitì, ọmọ òkè ríbitì ni ò jẹ́ kómi ó làálù yín já. Ewékewé ńlẹ́rán jẹsanra nílé bàbá ẹ̀yin. Ẹ̀yin lọ́mọ alálà aládé, tẹ́ ẹ dádé owó, tẹ́ ẹ dádé ọmọ, ẹ tún dádé ọba, tẹ́ ẹ tún wá tẹ́ ẹ pa ìlẹ̀kẹ̀. Ìkèrèkú olóró onígbó, ìkèrèkú fewé ẹ̀kọ́ lé, ọmọ arójò joyè, ọmọ ajíbówójí, ọmọ ajíbọ̀rọ̀jì, òkè oníbàjẹ́ olágbára Elédùmarè ọba. Honourable Oyèṣínà Oyèdèjì o, tó ń ṣojú ẹkùn ìdìbò Ìsẹ́yìn Tẹ̀síwájú Ìwájọwà Kájọlà nílé ìgbìmọ̀ aṣòfin kejì làbújá, ẹ kú oríire. Àmì ẹ̀yẹ tẹ́ ẹ gbà nílé iṣẹ́ Rédíò Nàìjíríà Ìbàdàn lónìí, lágbára Olúwa ọba Èdùmàrè onífẹ̀ẹ́ yìí ṣòpin. Gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́lé kó mọ̀ ń yọrí sí rere. Gbogbo èròǹgbà yín kó jọ lágbára bàbá lókè. Ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń gbọ́ wá níléeṣẹ́ Rédíò Nàìjíríà ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Gbogbo àkọsílẹ̀ ẹ nípa ti àlejò wa lẹ́ni ó náà ni ẹ ti gbọ́ yẹn, ìyẹn Honourable Oyèṣínà Oyèdèjì tí gbogbo èèyàn mọ̀ sí Oshine, ẹ tí wọ́n ṣojú ẹkùn ìdìbò ti Ìwájọwà, tó ń ṣojú ẹkùn ìdìbò Ìsẹ́yìn, Ìtẹ̀síwájú, Ìwájọwà, Kájọlà nílé ìgbìmọ̀ aṣòfin keje. Àsìkò ti tó láti fi àmì ẹ̀yẹ ọ̀hún dá wọn lọ́lá nígbà tí a máa kí ọ̀gá àgbà iléeṣẹ́ Rédíò Nàìjíríà ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí káàbọ̀ sí àárín wa, Alàgbà Olúfẹ́mi Fúlàní, ẹni tí ó máa ṣojú ọ̀gá àgbà iléeṣẹ́ wa láàárọ̀ yìí láti gbé àmì ẹ̀yẹ fún àlejò wa. Àwọn náà ni Comrade Olúwakáyọ̀dé Bánjọ tí wọ́n jẹ́ chairman NUJ Radio Nigeria Ìbàdàn chapter.
Oh, good morning, sir.
Thank you very much.
Yes, sir. On behalf of the Zonal Director, Federal Radio Corporation of Nigeria, Ibadan Zonal Station, Ọ̀gá wa, Mr.
Chapel.
Olufemi Fulani. Today we present to you this award, Honorable Oyeshina Oyedeji, whom everybody knows as Oshine. We present to you this award as the best performing member of the House of Representatives of the year 2026 in recognition of your immense contributions to the development of your community, Mankind and Oyo State in general. Congratulations, sir.
Thank you very much. Thank you very much.
Ẹ ṣe àdúpẹ́, Comrade Olúwakáyọ̀dé Banjo, NUJ chairman, Radio Nigeria Ìbàdàn Chapel. Honourable, ẹ̀yin náà ẹ bá wa fèsì sí.
Yeah, I thank you very much, Mr. Kayode, on behalf of the entire Zonal director, Engineer Femi Fulani, Olufemi Fulani, and other staff of Radio Nigeria and affiliates all over Nigeria.
Zonal director. Olúfẹ́mi Fúlàní.
I can't thank you, but I can only appreciate you. This is a call for more service. And yes, definitely, we have quite a lot of people out there who can actually do better, but they're running away from politics. This is a challenge to everybody. If we can't do better for the nation, if we stay off, not necessarily we contest for an election, but we have a duty and the right to participate, be part of the selective process, so that we can have people who have more capacity, even better than us, to actually be in the right position to deliver for our country. Thank you very much.
Tó ẹ ṣe o, àlejò wa Honourable Oyèṣínà Oyèdèjì tí a pè yín tí ẹ jẹ́ wa. Lórúkọ àwọn tó ti darapọ̀ mọ́ wa ní Facebook wa, Adéròǹkẹ́ Àjíbóyè, àdúpẹ́, Anibi Fọláṣadé Bello, Olúfúnmilọ́lá Ambrose Anakawe, Àrọ́mọdọ́mọ Ìyá Onírú, Professor Olúwapẹ̀lúmi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ADP wa, Assistant Deputy Programs, Chinelo Obidike Nelly, the radio girl. A sì dúpẹ́ lọ́wọ́ Mr. Aigbogun àti àwọn tí a jọ mú ètò yìí wá sí etígbọ̀ yín. A dúpẹ́ lọ́wọ́ Ọpẹ́yẹmí, kí lórúkọ ẹ̀? Ọlámídé, àdúpẹ́ lọ́wọ́ ọ̀nà SSS Stephen Sunday Sanusi ni olóòtú, Kazeem Àkàndé, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ìmọ̀ ọ̀sọ́lá Adétòrò tó bá ń gbọ́ akẹ́ ọmọtara, ìwọ náà kú iṣẹ́. Stephen Agbájé, àdúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo ìgbìmọ̀ aláṣẹ iléeṣẹ́ Rédíò Nàìjíríà nìbàdàn. Lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ wa Olúfẹ́mi Fúlàní là ń dágbére lórí ètò yìí. Fúnmiláyọ̀ Ilésanmí lórúkọ tèmi ò, ó dàbọ̀.